وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. واتخذوا من مقام إبراهيم مصلى. Ọ̀rọ̀ Kaaba la sọ débẹ̀ pé annabuwa Muhammad sallallahu alaihi wasallam, annabi ní in bá ṣe báyìí o, tí ẹ bá ṣe pé báwọn èèyàn rẹ̀ ti ṣẹ̀ṣẹ̀ kó nù kèfèrí, kò pé díẹ̀díẹ̀ tá ń fa àwọn wọnú ẹ̀sìn kan mọ́tún wá ti ẹ̀tùká yẹnyẹn pé àṣẹ aburú ti ẹ̀ ní pè wá sí. Ẹ̀yin náà rí ní ẹmùkẹ́rù nǹkan báhùn sí ní bí ìgbà tí èèyàn ń bu epo petrol síbi ìsáná ni pé ogbà ẹni tí ọfẹ́ tinú ẹ̀sì tẹ́lẹ̀ nẹgbẹ̀ẹ́ èèyàn wà máa lóhun jí sí Ọlọ́run pípélé Ọlọ́run ló tún máa kó jí gábò, ó sì ló jí sí Ọlọ́run lóhun. Annabi fi ilẹ̀ bẹ́ sallallahu alaihi wasallam. Bọ̀tígbà tó dẹ̀yà Annabi wa Muhammad sallallahu alaihi wasallam tí ò sí rú bẹ̀rù yí má, tí ò sí gíní, tí ò sí rú ìbẹ̀rù yí má, Ibn Zubair tí ń jẹ́ ọmọ ẹ̀gbọ́n ya ńlá wa Aisha ọmọ Asma, tọ́jọ́ ma sọ̀hábí annabi Abdullahi Az-Zubairu ibn al-Awam. Abdullahi bin Zubairu ọjẹ́ aláṣẹ Maka. Ọwá ní ta annabi ní wọn ọba se tó ipé nǹkankan ni òjé ó se, kò sí bẹ̀rù yẹn má lónìí, òun ó se. Abdullahi bin Zubairu wá se gbogbo ta annabi wíhun sallallahu alaihi wasallam. Tún Kaaba kọ́, ọyọ́lẹ̀kùn méjì sí gẹ́gẹ́ bá nẹ́bì ti wí sallallahu alaihi. Ẹ ma wò pé bó ló ṣe tún wá padà sí báyìí lónìí. Ṣe mọ̀ páwọn ọlọ́lá ayé, ayé ni tí wọ́n. Nígbàtí Alhajjaj ibn Yusuf gbọ́, Alhajjaj lọ́jọ́ ta Ibn Zubairu ń gbà wọn, kódò ń lọ́padà gbẹ̀mí ẹ̀. Alhajjaj òun wà nílẹ̀ Iraq. Nígbàtí Hajjájú padà borí Ibn Zubair, gbogbo tí Ibn Zubair ṣe báwọn tí wà náà tí máa ṣe lónìí pé a pa gbogbo orí pa ẹni ó sáájú ayé rẹ̀, àbáwọn èèyàn rẹ̀ tí rẹ̀ mọ́. Kọ́rà bí máa ń ṣe project kan tó pàájì àní náwó sí. Ìwà Hajjájú nù. Iná tó burú jù ń jọba Mùsùlùmí nù tàn kọ̀sẹ́ tó tó Hajjájú. Ẹnu páwọn àfóòpè ní kèfèrí dé torí pé kò wà kèfèrí. Àmọ́ àpẹẹrẹ pé olórí tí ó dá òun ni Hajjájú. Alhajjaj bin Yusuf ní Ibn Zubairu tó tún sí sí Kaaba ní ọyẹ tún wó ẹ̀dá padà sí ìsáwọn tí wà ní èsẹ bẹ́ẹ̀ lónìí pé àfẹ́ wọn ó gúrò rẹ̀ mọ́, gbogbo orí pa rẹ̀ àfẹ́kẹ́ ní ọkàn mọ́mọ́. Ìwà Mùsùlùmí kọ́ ò. Hajjaj lọ dá Kaaba padà síbẹ̀ tí ń rí lónìí. Nígbà tó wá dáyé Alimamu Harun Rashid, inú àwọn olórí dáadáa táwọn padà tó jọ lórí. Harun Rashid lọ bá Imamu Maliki gbé, contemporaries ni wọ́n. Òun lọ bá Imamu Maliki ti jágbà àfá àláyé rẹ̀, Harun Rashid lọ bá. Harun Rashid wá fẹ́ tún dá padà sí bí Ibn Zubairu ti ṣe bá Nábì ti wí. But Harun Rashid ara ń tà ń wínú, àwọn èsẹ democracy pé bọ́lọ̀ ń fẹ́ bọ́lọ̀ ọ̀fẹ́ oní ọba ń ké sí Imamu Maliki. Tọ́ wọn máa lóhun fẹ́ sóre kọ́ mọ́ dábúrú o. Ẹ̀yìn náà lẹ́ká dìírí fún apá nẹ́bí wí báyìí, Ibn Zubairu sì ṣe, Hajjájú sì dé ó tún dá padà. Èmi fẹ́ dá padà sí bí Ibn Zubairu ti ṣe. Istashara Malikan rahimahullah. Ọbí Imamu Maliki gẹ́gẹ́ bí àgbà fáǹgbà náà. Fatuwa Imamu Maliki ni ò jẹ́ kí Kaaba yí padà mọ́dọ̀ ní. Imamu Maliki wá sọ fún Harun Rashid pé má ṣe bẹ́ẹ̀. Fa inni akhaf, fa inni akhaf an yasira baytullahi ul'ubatan biyadil muluk, kullu ma jaa malikun gayyarahu. Ẹ̀rù ń bà mí Harun, ẹ̀yin ọlọ́lá ayé kẹ má sọ ilé yìí di nǹkan sí é. Bí ọdún máa bá tún lọ ní ìṣẹ̀lòmí àtúndá tó já sí Haruna ló ṣe gíní ọya ẹ̀tún ẹ̀tún ẹwà sọlé Ọlọ́run di olùrùbà torí ayé lẹ́yìn wá. Imam Maliki ló kìlọ̀ bẹ́ẹ̀ fún Harun pé fílẹ̀ bó ti wà wọn, mọ́tún sí nǹkan kan bẹ̀ mọ́, torí ẹ̀rù ń bà mí pé bẹ́ẹ̀ tí ń bá lọ yìí ẹ sọ Kàábà di bọ́ọ̀lù tẹ́ mọ́ gbá ọ̀dà sóhun ló ṣe èmi náà yí padà, ilé iná tó dé yóò pọ́n náà yí padà. Òun ni ọ̀jẹ́ nìkan kan tọ́ọ̀chì ẹ̀má. Òun ni ibi tí Maqamu Ibrahim wà ń gbà yẹn náà ẹnìkan kan tọ́ọ̀chì ẹ̀má.
But ibi tí maqamu Ibrahim wà tẹ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kíni? Lẹ́gbẹ̀ẹ́ Kaaba ló wà, torí pé bẹ́ẹ̀ l'Ànábì Ibrahim dúó nígbàtí ń kọ́ Al-Kaaba al-Musharrafa. Gbogbo bí tí maqamu Ibrahim bá wá wà àti níjọ́wọ̀n àti lónìí, Olúwa ní wattakhidhu min maqami Ibrahima musalla. Ẹ kírun bẹ́, àyè kírun ni. Wọn ló fi jẹ́ súnnà nabuwa Muhammad sallallahu alaihi wasallam pé gbogbo ìgbà tí èyàn bá ṣe tọ̀wáfù yíká lé Ọlọ́run, kúlù dáúrà ti tọ̀wáfù, kúlù dáúrà ti, ìtumọ̀ ń tàbí ní dáúrà ní pé èsákù tọ̀wáfù kan mélòó ní? Méje. Àbí yúnítì tọ̀wáfù kan òun ni méje. Bọ́ bá ṣe tọ̀wáfù mẹ́fà ò tí ìṣe yúnítì kan ò. Bí ìgbà tí èyàn sálámà yílà ń ráka mẹ́ta ni, tọ́wá ní bí mo kí mẹ́ta nínú mẹ́rin náà. Ṣé ó ní nǹkankan? Ẹ́ kò ní nǹkankan ò. Mẹ́yàn bá ṣe tọ̀wáfù mẹ́fà àtààbọ̀ ò tí ìṣe tọ̀wáfù kan. Mẹ́yàn bá ṣe márùn-ún è ṣe tọ̀wáfù o. In tí tọ̀wáfù yúnítì kan ó fi pé ní kọ́ ọ̀rọ̀ kìríkálẹ̀ Ọlọ́run lẹ́ẹ̀mélòó? Lẹ́ẹ̀méje. Súnà nẹ́bì ní pé gbogbo ìgbà tí èyàn bá ń ṣe, èyàn lè ṣe ju méje lọ tọ́ bá ráyè rẹ̀. Tọ́fẹ́ fún fi yan náfílà, bá àti máa yan náfílà àrùn, àmá yan lẹ́yìn ọ̀ranyàn, àmá yan náfílà kíni tọ̀wáfù náà. But lẹ́yìn gbogbo méje méje unity kọ̀ọ̀kan yìí, ó wá lọ kírun, ó wá ní dá ogbó ẹ̀pọ̀ pé ìmá kí ogbó náfílà ń pọ̀. Bọ́bá ti yan, ọba ti tọ̀wáfù méje, ọlọ yan náfílà rákà méjì níbo? Wattakhidhu min maqami Ibrahima musalla. Láyé maqamu Ibrahim, súnà nabi sallallahu alaihi wasallam. Nígbà tó wá dáyé Umaru radiyallahu anhu, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pọ̀, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pọ̀. Ó wá di pé a máa tirẹ ni pé ẹjẹ́ gbogbo maqamu Ibrahim ò jù báyìí náà lọ. Òǹkàlùkú ló sì fẹ́ kírun bẹ́. Umaru lọ wá gbàgbọ́ yé bẹ́ẹ̀ pé olúwo ní fara níwá o. Kò dé, kò sí dandan pé àfi kí n dúró ẹtẹ́lómí ẹ̀rí ọ máa fi gagbáwẹ̀ èèyàn báyìí kọ́ yá wá kí nígbàtẹ́yìn wá sọ́ra yín pọ̀ pé ẹgbẹ́ nìkan torípẹ́ nìkan ó kírun. Gbogbo èèyàn náà bá wá ń ṣe báwọn èèyàn mélòó ní orírun kí mọ́. Àwọn Nàìjíríà náà ní sí máa dánrú ẹ̀wò. Ọ̀yá ọ̀yá, ìṣẹ́ rò pé àwọn lágbára ní. Ṣé mọ́kàlẹ̀ yẹn tí mọ́ ń lọ dágbára? Gbogbo tó yẹ kí wọ́n ti ká ti kọ́ra wá lé kódà o. Kọ́dà Umaru wá practicalize ẹ̀. Umaru ọ wá lọ dúó níbi tó jìnà pé ìtí èyàn bá ti ń wo Kàábà, ọmọ Ibrahim, bí ọba ti ráyè, ó ti wọlé sí wattakhidhu min maqam Ibrahim. Umaru tó wílé yìí ká fi gbọ́yé. Umaru ní wafaqtu rabbi fi thalathatin. Mọ́ sọ̀rọ̀, Olúwa sì fàṣẹ sí nǹkan mẹ́ta. Nínú tal Kùránì sọ̀kalẹ̀ tó pé ráàyí Umaru, opinion Umaru ní Kùránì wá approve, òun ni ìkírun ní maqam Ibrahim. Umaru lọ́kọ́lọ̀ bá Nabi sallallahu alaihi wasallam pé law ittakhadna min maqami Ibrahim musalla. Wà Nabi já máa kírun bí maqam Ibrahim yìí. Aya wá sọ̀kalẹ̀ pé wattakhidhu min maqami Ibrahim. Inú tí Umaru máa fi ń yaga, èwo ni wọ́n fi ń yaga? Ẹ́ àwọn làwá kọ́kọ́ lo mọ́tò lẹ̀ yìí ní yaga ẹlòmí. Kọ́lẹ̀ lómí fi tí ọ̀dá yaga. Àwọn àà kí ni ńgbàtàwọn yìí fi ń dẹ̀ fún ẹ̀yìn gbogbo ọ̀ràn tí èèyàn gbọ́ tí ó ojú ọmọ tìyàn, òun lẹ́lòmí ó tún máa wí fáwọn ọmọ rẹ̀ kéèkéé gbá àà gbàtàwà yìí wà ní ọ̀dọ́ ní tí ọ̀dá tó ṣe tọ́lọ ń bà sírí rẹ̀. Wà ìdábùtò lè tún fastatiru. Olúwa ní bá dánwò bá bá yín ẹ̀dá sọ́bọ̀. Ẹ̀yìn tó wá jòkó lásẹ̀mblì ọmọ agbé àà ńgbàtàwà yìí fi ń kọ̀dá o. Ní ọba máa yangàn, nǹkan dáadáa ní máa fi ń yangàn. Umaru a máa fi ń yangàn pé ọ̀nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ìmọ̀ràn ní Al-Kùránì wá approve.